Jẹ́ tìrẹ ni o.
Nothing belongs to you at all.
Kò sí ohunkóhun tó jẹ́ tìrẹ rárá.
Everything you are putting on, the work you are working, the business you are doing,
Gbogbo tó ń wọ̀, iṣẹ́ tí ò ń ṣe àti òwò tí o ní,
God allowed them to come your way.
Ọlọ́run gbà láàyè, ó gbà wọ́n láàyè láti wá sọ̀rọ̀ rẹ ni.
Can use them to
Lóòótọ́ lóòótọ́ lóòótọ́, ó lè máa lò wọ́n láti máa fi wé.
Psalm 122.
Ìwé Sáàmù orí 122 ẹsẹ̀ 9.
Read it again. Because of the house of God. I want the English one to.
Because of the house of the Lord our God, I will seek thy good.
I will seek your good. Some translations say, I will seek your what? Prosperity.
Ẹ̀dà mìíràn tí Bíbélì sọ wípé èmi yóò máa wá ìgbéga rẹ.
Because of the house of God.
Nítorí ilé Ọlọ́run.
Because of the house of God.
Nítorí ilé Olúwa wa.
There is nothing that belongs to us.
Kò sí ohun kan rárá tí ó jẹ́ ti tiwa.
When we were coming from heaven,
Ìgbà tá à ń bọ̀ wá láti ọ̀run, ẹ jọ̀wọ́, kí ló tá a mú wá o?
which one did we bring? Huh? When you are returning, which one will you take home?
Ìgbà tó o bá ń padà, èwo ni wàá mú lọ o?
I can't hear you.
Ẹ dáhùn.
You will take money to heaven.
Ǹjẹ́ wàá mú owó padà lọ sọ́run bí?
You will take children to heaven.
Ǹjẹ́ o máa mú ọmọ lọ sọ́run bí?
Did you not meet them here?
Ǹjẹ́ o báwọn nǹkan wọ̀nyí nínú ayé mi bí?
You will take your wife to with you.
Ìyàwó tó fẹ́, ǹjẹ́ wàá mú lọ ní?
Will you take your wife to heaven? It's my personal property.
Awakọ̀ ọ̀rọ̀ máa sọ wípé à ìtẹ̀mí gẹ́gẹ́ ní o.
You came here single.
Ìwọ nìkan ṣoṣo ló wá sínú ayé yìí.
You will return single.
Bẹ́ẹ̀ ni ìwọ nìkan sì ni wàá padà.
And when you are coming, you are naked.
Ìgbà tó bá wá ń bọ̀, ìgbà tó ń bọ̀, òhò ni wá o.
Naked you will return.
Òhò ní sí wàá sì padà.
And so what is it now?
Ẹ jọ̀ọ́, kí wọ́n ló tún kú o?
Those of you who are sitting down here,
Gbogbo yín tó jókòó síwájú níbí,
you will know what is called blessing.
bàbá wa gbàdúrà wípé ẹ̀yin yóò mọ nǹkan tó ń pè ní ìbùkún.
I said you will know what is called blessing.
Ẹ̀yin yóò mọ nǹkan tó ń pè ní ìbùkún.
Because one day is coming
Nítorí pé ọjọ́ kan ń bọ̀
when everything we are doing in conference,
tí gbogbo tí à ń ṣe nínú ìpéjọpọ̀,
one person will be able to say, don't write that, that's for me, I will carry it all.
ẹnìkan yóò wá sọ wípé à ẹ kọ́ sí orúkọ mi, èmi ni màá gbé. Mo ṣàmì lórúkọ Jésù.
I am number one on that one.
Mo ṣàmì sí orúkọ Jésù, àmì bàbá.
Nobody will ask you anything.
Kò sẹ́ni tí ó bi ọ léèrè kankan.
They will only ask you, come and eat.
Wọ́n kàn wá bi ọ léèrè pé wọ́n jẹun.
No registration, nothing.
Wọ́n á máa sọ fún ọ wípé à kò sí ìforúkọsílẹ̀, kò sí ìfowósọ̀rọ̀ kan rárá.
Because so one or two has taken it over.
Nítorí pé èèyàn kan àti ìkejì wọ́n ti gbé gbogbo ta nílò.
Amen.
Àmín.
We serve a living God.
À ń sin Ọlọ́run alààyè.
Some of you now that are sitting down here,
Ọ̀pọ̀lọpọ̀ yín tó jókòó sí ibí yìí,
you don't even have this conference program.
bàbá wa sọ wípé ìwé títí ìpàdé yìí ẹ ò tiẹ̀ ní lọ́wọ́.
If you are there and you don't have program, raise your hand up. Oh.
Bóyá o wà nípéjọpọ̀ yìí, o ò ní ìwé tí bàbá wa ń nà sókè, bàbá ní kò na ọwọ́ rẹ sókè, wọ́n fẹ́ rí ọ.
Yeah, you don't have this program.
Ìwé tó ń bẹ lọ́wọ́ bàbá wa yìí, wọ́n ní o ò ní lọ́wọ́, na ọwọ́ rẹ sókè.
If you don't have it,
Tó o bá ní lọ́wọ́,
we will sell it for you for 100 naira.
bàbá wa ní wọ́n ò fi fún ọ ní 100 náírà.
We will not give you free.
A ò ní fi fún ọ lọ́fẹ̀ẹ́ o.
You will buy it for 100 naira.
100 náírà ni wọ́n yóò fi rà á.
And you must have it to take home.
Ó sì gbúdọ̀ ní lọ́wọ́ láti mú lọlé.
When they ask you, what did you go to do?
Tọ́lá bí wọ́n lè pè pé kí ló tiẹ̀ lọ ṣe gan?
Ah, they say, this is the program.
Wọ́n wá sọ pé ẹ wo ìpàdé náà lélẹ́yìí.
Then they will know truly you went to conference.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n mọ̀ wípé lóòótọ́ ló lọ sí ìpàdé.
So you must have this thing in your hand.
Fún díẹ̀ yìí o gbúdọ̀ ní ìwé yìí lọ́wọ́ rẹ̀.
That's what I call blessing.
Ohun tí mo ń pè ní ìbùkún yẹn lóye o.
It starts from there.
Ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀.
Now, my brothers and sisters,
Ẹ̀yin ará mi lọ́kùnrin lóbìnrin,
anytime we want to talk about giving,
ìgbàkúgbà tí a bá sọ̀rọ̀ nípa fífúnni,
let us read one scripture that talks about giving.
ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì kan tó sọ̀rọ̀ nípa ìfífúnni.
You can quote it in your head.
Ọ̀pọ̀lọpọ̀ yín tiẹ̀ ló lè máa kà á láti orí yín.
John chapter 3 verse 16 says what?
Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 sọ wípé
That what? Aha. For God so loved the world
Ọlọ́run fẹ́ràn ayé tó bẹ́ẹ̀ gẹ́,
that he gave.
ó sì fi fún, ó fi fún.
He gave. Ah. How much do you love God?
Báwo ló ṣe tó ìfẹ́ rẹ sí Ọlọ́run?
And how much can you give to God?
Báwo kí tiẹ̀ ní àwọn ọ̀rọ̀ tí ó lè fi fún padà?
If God loved you
Tí Ọlọ́run bá fẹ́ràn rẹ,
and he gave you his only begotten son,
tó sì fi fún ọ, tó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún ọ,
and he had nobody else,
tí ó sì ní ọmọ mìíràn,
and he gave that one to you,
ẹyọ kan tó ní ló fi fún ọ,
what else can you give to him?
jọ̀wọ́ kí ni ìwọ lè fi fún padà?
The love of God.
Ìfẹ́ Ọlọ́run.
Do you know something?
Ǹjẹ́ mọ nǹkan bí?
I will ask you to read some scriptures today.
Máa jẹ́ kí ẹ ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ lónìí.
Because anybody that is going to the kingdom,
Nítorí pé gbogbo ènìyàn tó bá lọ sí ìjọba ọ̀run, ohun tí Jésù ṣe, ẹ gbọ́dọ̀ ṣe pẹ̀lú.
what Jesus did, you must do. What did he do?
Ẹ jọ̀wọ́, kí ni àwọn ojúṣe Jésù Olúwa wa?
He left and he forsook everything.
Ó fi gbogbo tó ní sílẹ̀ pátá.
He came to this world, saved our soul,
Ó sì wá sínú ayé yìí. Ó gba ọkàn wa là.
and went back.
Ó sì padà.
The same thing you will do.
Nǹkan yìí ni ìwọ náà yóò ṣe.
If he can sacrifice all for you,
Tí Ọlọ́run bá lè fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ,
you must sacrifice all for him.
ìwọ náà ní láti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run.
He came down to your world.
Tí Ọlọ́run bá wá sínú ayé tìrẹ,
You are also going back to his world.
tí ìwọ náà sì ń pa lọ sínú ayé tí òun náà ní,
His own world, he said,
ayé tí òun ní,
I am going to prepare and you must come.
ó wá sọ wípé èmi ń lọ láti lọ pèsè àyè sílẹ̀, oṣù gbọ́dọ̀ wá pẹ̀lú.
But the requirement is,
Ó wá fi àwọn ojúṣe kan sílẹ̀.
I left all
Ó ní èmi fi gbogbo rẹ̀ sílẹ̀ láti wá sínú ayé.
to come here. You must leave all
Gbogbo tí ó lọ ní pẹ̀lú o gbọ́dọ̀ fi sílẹ̀ láti wá sí ìjọba mi.
to come there. I want us to read because this is Good Friday.
Bàbá wa ní àwọn ká ka ẹsẹ̀ Bíbélì yìí nítorí pé èyí dára gidigidi.
Romans chapter 8, chapter 5 verse 8.
Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8.
God demonstrates his love for us. When we were yet sinning, Christ died for us.
Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀,
Yes. Aha. When we were yet sinning, He died for us.
Kristi kú fún wa.
We didn't leave our sin, we were still sinning.
A ò fi ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, a sì tún dá ẹ̀ṣẹ̀ sí pẹ̀lú.
First John chapter 4,
Ìwé Jọ́ọ̀nù kìíní orí 4
from verse 9.
Láti ẹsẹ̀ 9.
This is the way and the only way we know the love of God inside us. Yes. That we may have life through him. This is what you can consider love. It's not because we love him, but he loved us. He sent his son to become a propitiation, or he came to give his whole life, redeemed our soul. Yes? Aha. Yes. That's okay.
Ó ti tó.
The love of Jesus he gave himself to us.
Ìfẹ́ Jésù Kristi Ó fi ara rẹ̀ sílẹ̀ fún wa.
God made him a sacrifice for us.
Ọlọ́run fi ṣe ètùtù fún wa.
He became a sacrifice for us.
Ó wá di ètùtù fún ayé wa.
And what a wonderful sacrifice.
Ẹ jọ̀wọ́, irú ìyanu ètùtù wo ni eléyìí?
Genesis 22,
Ìwé Jẹ́nẹ́sísì orí 22, ẹsẹ̀ 12.
verse 12. Do not lay your hand on this boy, he said.
Do not do anything to him.
Yes,
Now I know that you fear God.
I know you fear God.
You have not withheld from me your son,
You have not withheld from me what is important to you, your only son.
your only son. Abraham looked up, and there in the thicket saw a ram caught by its horn.
Abraham looked up. Yes. Aha. Yes.
Went over and took the ram and sacrificed it as a burnt offering instead of his son.
Ah. Thank you.
Ó sì wí pé, má ṣe fọwọ́ kan ọmọdé nì.
Yes.
Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe é ní nǹkan.
Aha.
Nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run.
Aha. Yes.
Nígbà tí ìwọ kò sì tí dùn mí ní ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo.
Aha.
Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó, ó sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní pàǹtìrì. Àmì àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní pàǹtìrì. Ábúráhámù sì lọ mú un. Ok, ní pàǹtírí. Ábúráhámù sì lọ mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀.
Hey. God will have mercy on you.
Bàbá gbàdúrà fún pé Ọlọ́run yóò ṣàánú fún yín o.
If you have only one son
Jọ̀wọ́, tí o bá ní ọmọ kan ṣoṣo,
and God asks you to give it to him,
Ọlọ́run wá sọ wípé ọmọ yìí fi fún mi.
will you give it to him?
Ìbéèrè náà ni pé ǹjẹ́ ẹ ò fi fún Ọlọ́run?
You will beg God,
Bàbá sọ wípé ẹ ò bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀ Ọlọ́run.
have mercy on me.
Jọ̀ọ́ ṣàánú fún mi.
God was not asking Abraham money.
Ọlọ́run ò bi Abraham léèrè owó.
Because he knows if he asked Abraham wealth,
Torí pé tó bá bi Abraham pé fún mi ní ọrọ̀ rẹ̀,
that Abraham was a rich man.
Abraham jẹ́ ẹni ìbùkún, ẹni tí ó ní ọrọ̀.
A rich man. I don't know who have business with God, who God will call that he will not enrich. I have never seen one.
Mi ò rí ẹnikẹ́ni tí Ọlọ́run pè tí ó ní ìṣòro pẹ̀lú Ọlọ́run tó sì máa ń jẹ́ àkúrẹ̀tẹ̀ ènìyàn.
I have never seen somebody
Mi ò dẹ̀ sí rí ẹnìkan tí Ọlọ́run pè
God called you, say, I'm calling you to what?
tó wá wá pé mò ń pè ọ́, ó pè ọ́ fún kíni?
Calling you to poverty?
Tí ó pè ọ́ fún àìní ni?
Do you see poverty in God?
Ẹ jọ̀wọ́, ǹjẹ́ ẹ rí àìní nínú Ọlọ́run bí?
Did you see any in him?
Ǹjẹ́ ẹ rí àìní nínú Ọlọ́run?
There is no poverty in God at all.
Kò sí àìní nínú Ọlọ́run.
So he cannot call you
Kò lè pè ọ́ pé wá pè ọ́ sínú àìní.
and call you to poverty. You can forget that one.
Ẹ jọ̀ọ́ ìgbàgbé yẹn.
Now he called this man and he said, I will test you, don't worry.
Ó pe arákùnrin wọn ní à èmi yóò dán wò.
If God has asked for wealth, for money, for herds, for everything, gladly, Abraham will say, take it all.
Tó bá dé pé Ọlọ́run bi Abraham léèrè owó, ọrọ̀ tàbí ara rẹ̀ gan, Abraham yóò kó fọwọ́ pé gbà mo bọ́ máa mú un lọ.
God did not ask for those things.
Ṣùgbọ́n Ọlọ́run ò béèrè yẹn lọ́wọ́ rẹ̀.
He went after his son.
Ó béèrè ọmọ rẹ̀ kan ṣoṣo tó ní.
He knew how many years he had to pray and fast and believe and trusted God. Oh.
Ọlọ́run mọ iye ọdún tí Abraham fi dúró tó fi ń gbàdúrà àti àwẹ̀ pé kó lè fún òun lọ́mọ.
And that very, very blessing we call covenant.
Ṣùgbọ́n ohun tá à ń pè ní ìbùkún tá à ń pè ní májẹ̀mú yìí.
That covenant, Give me covenant.
Májẹ̀mú yìí. Fún mi padà.
It is a covenant. We have a covenant about this child.
Ọlọ́run wá sọ fún pé ṣé o mọ̀ wípé a ní májẹ̀mú nípa tọmọ ẹ̀?
Give me the covenant.
Ẹ fi fún mi.
Ah, Abraham said, well,
Abraham wá sọ wípé ah
since you gave him,
ìgbà tó ti jẹ́ pé ìwọ ló fún mi,
you can have him.
ó lè gbà padà.
The toughest test in life is to have a one son bind his a son and have knife in your hand and want to slaughter your own son. I don't know which father can do that.
Ìdánwò tí ó le jù tó sì lágbára jù ni pé kí ènìyàn kó mú ọmọ kan tó lẹ́ tó ó sì dì í ní okùn, ó wá mú ọ̀bẹ lọ́wọ́ láti pa. Ọlọ́run ò mọ irú bàbá tó lè ṣe irú eléyìí.
He can give it to yourself. Well, let me go and give it to God. Whatever God wants to do with you, he can do. But for him, for God to say, it is you who will help me, have your knife ready. Just sacrifice as you sacrifice the goat.
Tó bá ṣẹlẹ̀ mí náà ní ẹ sọ pé àwọ̀ mo ti tì í sínú igbó, bó bá ti wù Ọlọ́run bóyá yóò pa á, bóyá yóò jù sókè ní tó bá ti wù kó ṣe, ṣùgbọ́n kí èmi mú ọwọ́ ara mi kí n fi ọ̀bẹ dún lọ́rùn, èmi ò lè ṣe ìyẹn.
Mother of Moses said,
Màmá tó bí Mósè sọ wípé
this one is becoming risky.
eléyìí tó ń sọ yìí ó ti fẹ́ lágbára jù o.
He put him on inside the basket and said, you can go.
Ó wá gbé ọmọ náà Mósè, ó gbé sí inú apẹ̀rẹ̀, ó ní máa lọ.
I will not see your death, my
Èmi ò ní fojú mi rí ikú rẹ.
Now, to see somebody now tie his own son,
Ká wá rí ẹnìkan tó wá di ọmọ rẹ̀ ní okùn, ó wá mú ọ̀bẹ tó pọ́n jáde
have a knife there, to now slaughter his own son by himself.
láti máa dún ọmọ tó bí.
That is what we call a great faith.
Eléyìí ni à ń pè ní ìgbàgbọ́ tó
I am telling you something.
Mo ń sọ nǹkan fún yín.
The same thing God did to Jesus Christ.
Nǹkan yìí náà ni Jésù ni Ọlọ́run ṣe fún Jésù Kristi Olúwa wa.
And he gave him to you.
Ó sì fi sílẹ̀ fún ọ.
And he said, and he's saying to us, what can you give me in return?
Ó wá sọ wípé, ó wá sọ fún wa, kí ni ìwọ lè fi fún mi padà?
Do you know what the song we used to sing?
Ǹjẹ́ ẹ mọ orin tá a máa ń kọ?
All I have, all I have
is given to me by my God.
All I have
Given to me by the Lord.
All I have
Given to me by
my God.
Why is it difficult to give it to the one who gave it to you?
Tó bá jẹ́ gbogbo ohun tó ní lọ́lọ́run fi fún ọ, kí ló wá jẹ́ tó fi jẹ́ ìṣòro fún ọ láti fi fún Ọlọ́run padà?
What do we see in Abraham was sacrifice?
Kí ni a rí nínú ètùtù èyí tí Abrahamu ṣe?
That is the reason why we ask you to give your voice to the Lord.
Ìdí nìyí tí a fi ń sọ wípé kí ẹ fi ogun tí ẹ ní fún Ọlọ́run.
But I will show you something.
Ṣùgbọ́n máa fi nǹkan hàn yín.
Sacrifice.
Ètùtù.
I want you to read one scripture here.
Mo fẹ́ kí ẹ ka ẹsẹ̀ Bíbélì kan báyìí.
Malachi chapter 1.
Ìwé Málákì orí 1.
I want to warn you in this area.
Mo fẹ́ ṣe ìkìlọ̀ fún yín ní ibi tá a wà yìí.
Beginning from verse 1, you can read few verses.
An oracle, the word of the Lord to Israel through Malachi.
Yes.
I have loved you, says the Lord.
Yes.
But you ask, how have you loved us?
Yes.
Was not Esau Jacob's brother? The Lord says.
Yes.
Yet I have loved Jacob.
Yes. I love Jacob.
But Esau I have hated.
Esau I have hated.
And I have turned his mountains into a wasteland, and left his inheritance to the desert jackals.
Wait.
Ẹ dúró.
Ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ ìmọ̀ràn Olúwa sí Ísírẹ́lì nípa ọwọ́ Málákì.
Yes.
Èmi ti fẹ́ yín, ni Olúwa wí.
Yes.
Ṣùgbọ́n ẹ̀yin wípé, nínú kí ni o fẹ́ wà?
How have we loved you?
Arákùnrin Jákọ́bù kì í Ísọ̀ í ṣe, ni Olúwa wí.
Yes.
Bẹ́ẹ̀ ni èmi sá fẹ́ Jákọ́bù.
Yes.
Mo sì kórìíra Ísọ̀. Mo sì sọ àwọn òkè ńlá rẹ̀ àti ilẹ̀ níní rẹ̀ di ahoro fún àwọn dírágónì aginjù.
Ah ah. Who created Esau?
Ẹ jọ̀wọ́, ta ni ó dá Ísáù?
God. Who created Jacob?
God ló dá Jákọ́bù.
To one he said, "I love him."
Fún ìkan ó sọ wípé mo fẹ́ràn rẹ̀.
That one he love, oh, is a rascal, deceitful, stubborn, 419.
Eléyìí tó fẹ́ràn rẹ̀
You can call him 41 4110.
Eléyìí tí Ọlọ́run sọ wípé òun fẹ́ràn yìí, ó jẹ́ oníjàngbọ̀n ọmọ, ó jẹ́ alágàbàgebè ènìyàn, ó sì ó jẹ́ ajínigbẹ́sẹ̀ pẹ̀lú.
He's a robber.
Ó tiẹ̀ lè pé ní adigunjalè.
He will steal anything he wants.
Tó gbóhun tó bá rí ló tiẹ̀ máa ń jí mú.
God, that the same God who created him said,
Ọlọ́run tó wá dá ó sọ wípé, "Ah, eléyìí mo fẹ́ o."
"I love him." Thank God for loving robber like us.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ràn àwọn adigunjalè bí eléyìí.
The way they describe Jacob is we are the Jacob.
Bí wọ́n ṣe ṣe ìfihàn Jákọ́bù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ láyé wa ṣe rí. Àwa ni Jákọ́bù tó ń sọ̀rọ̀.
What happened to Esau?
Ẹ jọ̀wọ́, kí ló ṣẹlẹ̀ sí Sáù?
Esau did not know he was not the one who created himself.
Ísáù kò kí ń ṣe òun ló dá ara rẹ̀.
If two children were fighting inside the womb, one came first and one came last.
Ọmọ méjì wọ́n ń ṣe ìfagagbága nínú ìyá wọn pé
They have not even started playing. They have not even done anything.
Wọn ò tiẹ̀ tí ì máa ṣeré nígbà tí wọn ò tiẹ̀ tí ì ṣe búburú tàbí rere.
But their creator said,
Ṣùgbọ́n aṣẹ̀dá wọn sọ wípé, Ó ní mo kórìíra eléyìí o.
"I hate that one." So two things can come from the womb.
Ẹ mọ̀ dájú pé ohun méjì ló lè jáde kúrò ní inú.
A blessing and a cursing.
Ìbùkún tàbí ègún.
Which one are you accepting?
Ẹ jọ̀wọ́, èwo ni ẹ fẹ́? Ẹ dáhùn.
Continue reading it. There's something I want to take it out.
Ẹ tẹ̀síwájú, bàbá wa ní nǹkan wà táwọn fẹ́
Esau may say, "Though we have been crushed, we will rebuild the ruins."
Yes. We have been crushed. Yes.
But this is what the Lord Almighty says.
But this is what the Lord Almighty says.
They may build, but I will demolish.
Even if they build, I will demolish it.
They will be called the wicked land.
Yes.
A people always under the wrath of the Lord.
Aha.
You will see it with your own eyes and say, "Great is the Lord, even beyond the borders of Israel."
With your two eyes. Great is the Lord. Yes.
A son honor his father, and a servant his master.
Yes.
If I am a father, where is the honor due me?
If I am your father, where is my respect?
If I am a master, where is the respect due me?
If I am your master, Yes.
Says the Lord Almighty. It is you, O priest, who so compared
Wait, oh, wait, oh.
Nítorí Édómù wípé.
Wait. Who did he want to talk to here?
Ẹ jọ̀wọ́, níbi tá a dé yìí, ta ni Ọlọ́run fẹ́ bá sọ̀rọ̀?
Huh? Priest.
Àwọn àlùfáà.
He want to talk to priest now.
Àlùfáà ló fẹ́ bá sọ̀rọ̀ níbí.
What did he allege the priest doing?
Ẹ jọ̀wọ́, kí ni ó sọ pé àwọn àlùfáà ṣe?
It is you, O priest, who show contempt for my name.
You, O priest, You are so contempt for my name.
But you ask, "How have we shown contempt for your name?"
And you ask, How are we so contempt for your name?
You place defiled food on my altar.
You do what?
Place defiled food on my altar. But you ask, "How have we defiled you?"
Yes.
By saying that the Lord's table is contemptible.
Yes.
When you bring blind animals for sacrifice.
When you bring what? Blind animal. It's not talking about you yet oh.
Ọlọ́run ò tí ì máa sọ̀rọ̀ nípa ẹ̀yin o.
He started talking about the priest oh.
Ọ̀dọ̀ àwọn àlùfáà lọ́lọ́run ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ní sísọ.
Before we get to you, we will start from the pulpit now.
Kó tó di pé a wá sí ọ̀dọ̀ yín, orí pẹpẹ.
Kan ló ti bú bẹ́ẹ̀.
He said, "You priests, you have defiled my house
Ó ní ẹ̀yin àlùfáà, ẹ̀yin wọ̀nyí ẹ ti fi ilé mi ṣe yẹpẹrẹ.
and you are contemptible.
Ẹ sì inú yín sì ń dùn, ẹ sì ń gbà mọ́ra.
And you are saying,
Ẹ wá ń sọ wípé,
"What have we done?"
ẹ wá ń béèrè wípé kí la ṣe?
You bring defiled animal to my house.
Ẹ mú ẹranko tí ò dára wá sí ilé mi.
Wrong.
Is that not wrong? Yes.
When you sacrifice crippled or diseased animals,
You sacrifice crippled or diseased animals.
Is that not wrong?
Is that not wrong?
Try offering.
Try it, yes.
Try offering them to your governor.
Take it to your governor.
Will he be pleased with you? Will he accept you?
Yes.
Says the Lord Almighty.
Read your own.
Nítorí Édómù wípé, a run wá tán, ṣùgbọ́n àwa ò padà, a sì kọ́ ibùgbé ahoro wọn nì. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Wọ́n ò kọ́, ṣùgbọ́n èmi ò wó lulẹ̀. Wọ́n ó sì pè wọ́n ní agbègbè ìwà búburú. Àti àwọn ènìyàn.
Wait, oh, that is the reason why he said he hates Esau.
Ìdí nìyí tó sọ wípé òun kórìíra Ísáù.
Because God knows this one,
Nítorí pé Ọlọ́run mọ̀ eléyìí,
his generation,
àwọn ìran rẹ̀,
they will be dirty. They will not serve God.
wọ́n jẹ́ ẹni tó dọ̀tí tí wọ́n tiẹ̀ ní sin Ọlọ́run.
They will be anti-God.
Wọ́n jẹ́ aṣòdì sí Ọlọ́run.
He knows the beginning to the end.
Ọlọ́run jẹ́ ẹni tí ó mọ ìbẹ̀rẹ̀ títí tí òpin.
Now, go on.
Ẹ tẹ̀síwájú.
Àti àwọn ènìyàn tí Olúwa ní ìkọ́nù sí títí láé.
Yes.
Ojú yín ó sì rí i.
Yes.
Ẹ̀yin ó sì wí pé, a ó gbé Olúwa ga láti òkè agbègbè Ísírẹ́lì wá. Ọmọ a máa bọlá fún baba àti ọmọ ọ̀dọ̀ fún olúwa rẹ̀. Ǹjẹ́ bí èmi bá ṣe baba, ọlá mi á dà? Bí èmi bá sì ṣe olúwa, ẹ̀rù mi á dà? Ní Olúwa àwọn ọmọ ogun wí fún yín, ẹ̀yin àlùfáà.
Ẹ̀yin kí náà pè?
Àlùfáà.
Ye priest.
Tí ń gan orúkọ mi.
Yes.
Ẹ̀yin sì wí pé, nínú kí ni àwa fi ń kẹ́gàn orúkọ rẹ? Ẹ̀yin fi àkàrà àìmọ́ rúbọ lórí pẹpẹ mi. Ẹ̀yin sì wí pé, nínú kí ni àwa ti sọ ọ́ di àìmọ́?
Yes.
Nínú èyí tí ẹ̀yin wí pé, tábìlì Olúwa di ohun ẹ̀gàn.
Yes.
Tí ẹ̀yin bá sì fi èyí tí ojú rẹ̀ fọ́ rúbọ, ibi kọ́ èyí ni? Bí ẹ̀yin bá sì fi amúkùn àti ọlọ́kùnrùn rúbọ, ibi kọ́ èyí ni? Mú un tọ̀ baálẹ̀ rẹ lọ nísinsìnyí, inú rẹ̀ yóò á dùn sí ọ, tàbí yóò á kà ọ́ sí, ní Olúwa àwọn ọmọ ogun wí.
That is enough.
Ìyẹn ti tó.
You know what the priests were doing?
Ǹjẹ́ mọ tí àwọn àlùfáà ń ṣe?
They will get the good, good ones
Wọ́n ò kó eléyìí tó dára jù rẹ̀ wọ́n Wọ́n á fi pamọ́.
and they will keep it. The bad ones, they are going to use it for sacrifice.
Eléyìí tí ò dára nù, wọ́n ò wá kó jáde, wọ́n á lọ fi ṣètùtù fún Ọlọ́run.
Is it not the same thing?
Ẹ jọ̀wọ́, ṣé kìí ṣe bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ yín?
Like pastor, like member.
Bí àlùfáà, bí ọmọ ìjọ.
The member, they will put on one pocket
Àwọn ọmọ ìjọ, wọn ò kó sí apá kan ní àpò kan
good, good, big, big money.
àwọn owó tí ó dára tí ó sì ní ìmọ̀ tó ní ìwọ̀n gidigidi.
And another one,
Ní àpò mìíràn, wọ́n á fi àwọn ẹyọ owó ẹyọ bíi náírà 15,
change, change. 20 naira. 10 naira.
àwọn bíi náírà 10.
That one is going to church.
Wọ́n á ní ẹ ìyẹn ló ń lọ sílé ìjọsìn.
But this one is going for my school, the school fees of my children.
Ṣùgbọ́n ilé tó rí o, Ilé ìwé ọmọ mi lèmi yóò fi sọ.
So we sacrifice bad offerings.
Àwọn ń ṣe ètùtù tí kò dára.
Things that God cannot accept.
Ohun tí Ọlọ́run ò lè gbà.
We will bring blind animals to God.
À ń mú afọ́jú ẹranko wá sí ọ̀dọ̀.
Good ones are crying behind our door.
Ṣùgbọ́n eléyìí tó dára, ó wà ní àgbàlá wa tí ó ń ké.
But priests were doing that.
Ṣùgbọ́n ohun tí àwọn àlùfáà ń ṣe lélẹ́yìí o.
God said, do you think I didn't see you?
Ọlọ́run wá sọ pé ṣé o rò pé mi ò rí ọ?
What they brought to you to come and do a sacrifice to me,
Eléyìí tí wọ́n mú wá fún ọ pé kó fi ṣe ètùtù Ó dára.
they were good.
But you took them to yourself.
Ṣùgbọ́n ó ti gbà á sọ́dọ̀ rẹ̀.
And you are now sacrificing blind animal to
Afọ́jú ẹranko ló wá ń fi fún mi.
Everybody has been cheating God from the year memorial.
Ọ̀pọ̀.